في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, a ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nàbì, kó máa ma lórí ẹ̀, kó máa bá àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sórí iléeṣẹ́ wa tá a ti ń lékún lẹ́sìn, tá a ti ń kẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ ti Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Iléeṣẹ́ yìí, iléeṣẹ́ wa Sunna TV Yorùbá, èyí tá a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah lóríṣiríṣi. Akíra wa káàbọ̀, kọ́lọ́run Ọba Allah kó bá a ṣe dáadáa fún ní kálukú wa. Ká tó wá wọnú ìdánilẹ́kọ̀ọ́ wa, ká fi ọpẹ́ fún àwọn tí Ọlọ́run Ọba Allah ló ń sábàbí ire tá a fi ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, táwọn olùmọ̀ fi ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní gbogbo ìgbà. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe. Ọlọ́run bá wa kí yín, Ọlọ́run bá Allah kó bá wa kún yín, kó bá ṣàlékún dáadáa yín, àrísìkí yín Ọlọ́run jọ̀ọ́ máa lékún sí ọjà àlùbáríkà tẹ́ ẹ dálẹ̀ yìí, ẹ kẹ́ ẹ ká èso rẹ̀ láyé ń bí àti ní alkiyama bí idnillahi ta'ala. Àwa fi yí kí Alhaji Musa Seifu Àríkọ́ṣe, Ọlọ́run kó bá kí ẹ̀yin náà, akú gbìyànjú, akú ọ̀rọ̀ ẹ̀sìn àbá níbi tó lérè bí idnillahi hayyul qayyum. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akí ẹ̀yin náà, Ọlọ́run bá Allah kó bá wa kí kó bá ṣàlékún dáadáa yín. Àwa kí mushrifu wa Fadilata Doctor Al-Aziz Doctor Abdulrahim Shitu Sani, tí wọ́n ń to ètò tí sì ń gba títò, táwọn mú àwọn oríṣiríṣi àkọlé wá láwọn tó bá ìgbà mu. Ọlọ́run bá Allah títí ń fún yín tó tẹ́ńtò tó sì ń gba títò, Ọlọ́run bá Allah ò ní dàlá akẹ́yìn náà rú. Àlékún oore, àlékún àrísìkí, ìṣọ́ Ọlọ́run bá Allah lílọ bíbọ̀ yóò máa jẹ́ tí bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba àyè yín kọjá, tí wọ́n ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run bá Allah àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo wọn pátá la kí. Àwa tọrọ ẹ̀mí gígùn, àláfíà ara, ìṣọ́ Ọlọ́run bá Allah fúnikálukú wa. Eléyìí tá a wá ń ṣe gẹ́gẹ́ bí ìbáàdà yìí, abẹ́ Ọlọ́run bá Allah, Ọlọ́run má dà lù wá láyà, Ọlọ́run gbà wọlé gẹ́gẹ́ bí ìbáàdà, kárí bá kárí bí dé sí lọ́dọ̀ Ọlọ́run bá subhanahu wa ta'ala. Àwa kí àwọn tí wọ́n ń yà wá, tí wọ́n ń fi wá hàn, àwọn tẹkinísíẹ̀ wa lọ́tún lósì, akí wọn. Ọlọ́run bá Allah ò ní dùn yín ládàá ẹ̀ o. Èyí tẹ́ ń ṣe yìí, ẹ jèrè rẹ̀ láyé ń bí, ẹ jèrè rẹ̀ ní kọ̀rọ̀ sáré, ẹ jèrè rẹ̀ ní gbangba alkiyama. Àwa kí gbogbo àwa tí à ń wòra wa, tá ń gbọ́ra wa kárí gbogbo ayé, láwa mùsùlùmí ayé káfà. Akíra wa pẹ̀lú kíkí tá a fi ń kíra wa, òun náà ni pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Àwa bẹ̀rẹ̀ ọba Allah, bọ́lọ̀ ń ṣe kó wa jọ láyé ń bí tá ń wòra wa, tá ń gbọ́ra wa, bẹ́ẹ̀ náà ni kí ọlọ́ọ̀ba Allah kó ṣe ní alkiyama, ká máa wòra wa báyìí, ká máa gbọ́ra wa báyìí nínú ọgbà àlùjánnà bí idnillahi ta'ala. Allahumma amin.
Ibi tá à ń lọ lónìí, ọ̀rọ̀ nípa zaka òun là ń lọ lónìí. Bàbá wa ń sọ nípa azakatu, zaka, yíyọ zaka, òfin Ọlọ́run Ọba Allah ní, ẹ̀tọ́ Ọlọ́run ní tọ́lọ́ ní kí ẹrú yọ nínú owó tó ń fún un. Owó tí ń bẹ lọ́wọ́ ẹrú kì í ṣe tiẹ̀, tọ́lọ́ ni. Ọlọ́run Ọba Allah gbé sọ́wọ́ rẹ ni kó máa jẹ́ àmánà lọ́dọ̀ rẹ. Bọ́ ọ ṣe ná ọ rojú ẹ̀. Ǹjẹ́ ọ yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah ń bẹ ọ rojú ẹ̀? Àmánà ni. Bọ́ bá sọ pé owó mi ni, owó mi ni, máa rántí pọ́lọ́wọ́ Ọba Allah ló gbé sí ọ lọ́dọ̀, ọ sì rojọ́ báwo ló ṣe ná owó náà. Owó yìí nínú ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah tó wá fún ọ, Ọlọ́run tó kẹ́ ọ, Ọlọ́run ráwọn ẹlòmíín lẹ̀ kò kẹ́ wa, ìwọ lọ́lọ́run wá kẹ́ ọ, wá kó àrísìkí tì ọ. Ọlọ́run tó wá ní kó yọ ẹ̀tọ́ tòun fóun, ọtún wá ń ṣàgídí, ọ̀fẹ́ yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah. Àwọn èèyàn wa, tá a bá bẹ̀rẹ̀ sí í ṣe wáàsí nípa zaka, wọ́n ní wọ́n tún dénú àbá tún wá owó lọ́wọ́ wa ní ká lè fún wọn lówó. Àwọn òbúkátà owó tiẹ̀. Àwọn tó Ọlọ́run ní ẹ fún zaka ń bẹ ńlẹ̀, ọ̀ fún wọn zaka. Àwa tí wá ní pé ká kí ọ lọ, kó já sí pé owó tọ́lọ́run Ọba Allah kó fún ọ yìí kó máa jẹ́ sábàbí ibú fún ọ ní láyé ń bí àti ní gbangba alikiyama. Ọ̀pọ̀lọpọ̀ olówó míì ń tó da ìgbésí ayé rẹ̀ rú tí fi ń kó kúrò níbi bùkátà wàhálà kan bọ́ sí kan, òní pé kò fún Ọlọ́run Ọba Allah lẹ́tọ̀ọ́ rẹ̀, kò yọ zaka owó ẹ̀. Ọlọ́run Ọba Allah sì ní khudh min amwalihim ní al-Qur'an al-Karim, khudh min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha wa salli alayhim inna salataka sakanun lahum. Ìrẹ́ Ànábì, khudh min amwali, gbà nínú owó wa, owó wa tá a fún wa, táwa lówó táwọn ni. Khudh min amwalihim, gba ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah níbẹ̀, sadaqatan, zakatan, ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah nù. Nàmbà túláàsì ni, kì í ṣe nàmbà fẹ́ bẹ́ẹ̀. O gbọ́dọ̀ yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah fún eléyìí, lówó rẹ̀ ó fi má tutahhiruhum. Zakatọ̀ ọba gbà lọ́wọ́ wọn ni ó fọ̀ wọ́n má. Gbogbo yìí tó kù díẹ̀ káàtó nu owó tí wọ́n ṣe lọ́nà tán fi gbà kówó jọ, yóò fọ̀ wọ́n má. Wa tuzakkihim biha, ó wá sọ wọ́n dẹni mímọ́ pẹ̀lú zaka tí wọ́n yọ yẹn, zakatọ̀ gbà lọ́wọ́ wọn yẹn, ó wá sọ wọ́n dẹni mímọ́ pẹ̀lú ẹ̀. Wa salli alayhim, ó tún wá ṣàdúrà fún wa. Wa salli alayhim, ó tún wá bí Ọlọ́run fún wa. Inna salataka sakanun lahum, àdúrà tó o bá ṣe fún wọn yóò tún wá jẹ́ ìfọkànbalẹ̀ fún wọn. Àlùbáríkà ó wà wọnú owó wọn. Èyí tán yọ lónìí lọ́dún yìí tí wọ́n tún yọ lọ́dún tí ń bọ̀, ó tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọn à ní rí fìtínà nù gbèsè ayé wọn. Àlùbáríkà ó wà nù iṣẹ́ wọn. Bọ́pọ̀lọpọ̀ olówó bá mọ̀ pé ẹ̀tọ́ Ọlọ́run tọ́lọ̀ ní ayọ̀ yìí, àǹfààní tòun ni, kò bá ti yọ tipẹ́. Láwùjọ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn tán láwọn ń yọ zaka, láwọn tá a mọ̀ lólówó, sàárà ni wọ́n ń ṣe, kì í ṣe zaka ni wọ́n ń yọ. Òun làlàyé tá a fẹ́ ṣe fúnra wa lónìí. Zakatul umalat alwaraqiya awil awraq alwaraqiya aw zakatul nukud. Báwo la ṣe ń yọ zaka owó tọ́lọ̀ ń fún wa? Báwo la ṣe ń yọ? À ń ṣírò rẹ̀ ni, a sì mọ èló ní ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọ ṣàlàyé fún wa èló ní ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọ ní fira rẹ̀ pamọ́ fún wa. Bọ́ ọ bá fira rẹ̀ pamọ́ fún wa, mọ̀pọ́lọ́ ọba Allah ń rí ọ o. Bó bá jẹ́ mílíọ̀nù 10 lọ ní, lọ́wọ́ ní mílíọ̀nù 2 lọ ní, lọ́yọ̀ zaka mílíọ̀nù 2, ọ̀ ń tanra rẹ̀. Ẹ̀tọ́ Ọlọ́run ọba Allah ń bẹ nù yìí tó kù lọ́wọ́ rẹ̀ tó yọ, ọ ṣèṣirò ẹ̀, ọrùn ojú ẹ̀ wájú Ọlọ́run ọba Allah. Ló fi já sí pé olówó tó bá lówó lọ́wọ́, a gbọ́dọ̀ mọ èló ló ní. A wá gbé sórí ìṣirò fún gẹ́gẹ́ bí àlàyé tí ń bọ̀. A sì fúnra wa iye èló ni zaka yìí wọ̀. Bó bá ti wọ̀ báyìí, èló la fẹ́ yọ ń bẹ̀, gbogbo ẹ̀ la ṣàlàyé fúnra wa. Àwọn wàá ṣí fún ọ ìpè ẹ̀tọ́ Ọlọ́run ọba Allah rèé, ọ gbọ́dọ̀ yọ.
Ó wá yọ fáwọn tọ́lọ́run Ọba Allah kà fún wa nínú Alukurani pé ká yọ zaka fún. Eléyìí túmọ̀ sí pé ó tẹ̀lé òfin Ọlọ́run, ó sì yọ zaka tó jẹ́ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah nu owó rẹ̀, kọ́lọ́n lè fọ̀ ẹ́ má, kó lè fọṣẹ́ rẹ̀ má, kálùbáríkà lè wọ òwò rẹ̀. Ṣùgbọ́n ẹ máa ra olówó mi, yóò máa pín owó tí ò tówó kakiri envelope. Ẹ máa rí àpò 5 ń bẹ, àpò 10, ó ní zaka tó nù. Ó yọnu owó ẹ̀, iye tó wù ló yọnu owó ẹ̀ ló wá ń fún yàn. Yóò tún wá sọ fẹ́ni tó ń pè zaka ọdún yìí rèé, eléyìí tó ń yọ yìí, àwa ń fún ọ nírò látojú ilé Sunna TV Yorùbá ń bí pé sàárà lọ ń ṣe o. Ọtí lè yọ zaka àfikọ́ sí gbogbo owó rẹ̀, àmọ́ èló ló wà lọ́wọ́ rẹ̀, á wàá sọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah tó ń bẹ nu owó yẹn fún ọ tó o gbọ́dọ̀ yọ, tó dàbí òróǹro tí ń bẹ ní ara ẹran. Bàbá rí ẹran, a rí pé òróǹro a máa bẹ ń bẹ, òróǹro tí ń bẹ ń bẹ ò lè tọ́ Ọlọ́run Ọba Allah. Bọ́ ọ bá ti yọ òróǹro yẹn nú ẹ̀, bó bá fi lè fọ́ mọ́ ẹran yẹn, kọ́ ọmọ pé ẹran náà ò ṣe é jẹ, yóò bàjẹ́, àlùbáríkà ò ní wọnú owó rẹ̀ má. Eléyìí lè tọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Eléyìí la wá fẹ́ ṣàlàyé fún wa ìpè zakatul awraq naqdiya, àwọn owó tà ń ná, báwo la ṣe fẹ́ yọ zaka ẹ̀? A máa wá bira wa pé ǹjẹ́ owó tá ń ná sẹ́fà tá ń ná lásìkò yìí ṣó wà lásìkò ànábì ni? Kò sí. Dọ́là tí wọ́n ná l'Amẹ́ríkà ṣó wà lásìkò ànábì ni? Bẹ́ẹ̀ ni, kò sí. Owó tí wọ́n ná Nàìjíríà, náírà, ṣó wà lásìkò ànábì? Kò sí. Yúrò tí wọ́n ná ní Europe ṣó wà lásìkò ànábì ni? Kò sí. Ṣùgbọ́n Islam ti gbé ètò lẹ̀ fún wa. Islam ẹ̀sìn tó pé ni, ẹ̀sìn tó sì bá gbogbo àsìkò mu ni, ẹ̀sìn tó já sí pé gbogbo ìlú ló bá mu. Kò sí ìlú tá a ti lè lò ó, kò sásìkò tá a lè lò níbàámu pẹ̀lú òfin Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀nà wo la wá ń gbà fi wá yọ zaka owó wa? Náírà lẹ́yìn náà ni, sẹ́fà lẹ́yìn náà ni, dọ́là lówó tiyín ni, yúrò lówó tiyín ni, pásítẹ̀lì lówó tiyín ni, yìí tó wù ẹ́ ná. Ntọ́lọ̀ ń gbé kalẹ̀ fún wa gẹ́gẹ́ bí òfin ni pé a wo èló ni zahabu tá a mọ̀ sí gold, góòlù, góòlù là á wò. Èló ni wọ́n ń ta góòlù ńjọ́ tí zaka wọ owó rẹ̀, ọjọ́ tí zaka jẹ́ ọ̀ranyàn nínú owó rẹ̀, gẹ́gẹ́ bí àwọn májẹ̀mú tá a padà wá ka fúnra wa tá a fi mọ̀ pé ọmọ pé àsìkò ti tó tó yọ ọyọ zaka. Èló náà ń ta góòlù lásìkò náà? Gíráàmù góòlù kan èló ni? Góòlù yẹn là á fi wò ó, àbí ká wo fàdákà tá a mọ̀ sí silver, ká fi wò ó tá a mọ̀ sí fàdákà. A lè lo góòlù, a lè lo fàdákà, méjèèjì náà lẹ̀sìn gbé kalẹ̀ fún wa. Bó tiẹ̀ já sí pé àlàyé ń bọ̀ nípa ti fàdákà yẹn, ǹjẹ́ lílò yóò mú àǹfààní wá fún wa púpọ̀ tó lílo góòlù? Àlàyé ń bẹ, ó ń bọ̀. Ká mọ̀ pé tẹ́jìbù zakatu fi dhahabi wal fidda, góòlù ló ní lọ́wọ́ ni ní góòlù gangan, fàdákà lọ ní ní fàdákà gangan, àbówó lọ ní tó já sí pé owó òlú kọ̀ọ̀kan á rí i pé iye rẹ̀ àti bó ṣe lágbára tó a máa yí padà pẹ̀lú bí góòlù àti fàdákà bá ṣe ń yí padà láyé. Bí góòlù bá lọ sókè, owó òlú kọ̀ọ̀kan náà ó lọ òkè. Gbogbo bó bá ṣe ń lọ, òun náà ni ó máa bá yí, yóò máa bá yí. Gbogbo anáàsì la mọ̀ pé owó náà ò dúró sójú kan. Iye tó lè jẹ́ lónìí, ó lè di lọ́la kó yí padà, ó lè jẹ́, ó lè lọ sókè láàárọ̀ kó dàsálẹ̀ kó yí padà, ó lè wá sílẹ̀ láàárọ̀ kó dàsálẹ̀ kó lọ sókè. Àwọn tí wọ́n bá máa ń ṣẹ́ owó àbáwọn tá bá máa ń lo irú nǹkan báyìí, wọ́n ó ti gbọ́ wáyé ju bá a ṣe ń wí lọ. Bó bá jẹ́ góòlù gangan lọ níní àbí fàdákà ní tiẹ̀, Àbí bẹ́ẹ̀ kọ́, owó tó já sí pé góòlù la fi ń sọ òdiwọ̀n rẹ̀ bó ṣe lágbára tó ní bẹ lọ́wọ́ rẹ̀. Iye owó yòówù kẹ́ ẹ máa ná, orúkọ yòówù ẹ máa pè é, zahabu àti fídọ̀ náà là á máa ṣí sí, òun sì là á máa fi mọ èló là á yọ nú ẹ̀. Ló fi já sí pé ad-dahabu wal-fidda tajibu zakatu fihima. Góòlù àti fàdákà, ọ̀ranyàn ní ká yọ zaka méjèèjì. Kílẹ̀ rí lórí ẹ̀? Ó ní ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah tó ní: walladhina yaknizuna adh-dhahaba wal-fiddata wala yunfiqunaha fi sabilillah fabashshirhum bi'adhabin alim. Àwọn tí wọ́n ń kó góòlù jọ, góòlù ń bẹ lọ́wọ́ wọn, fàdákà ń bẹ lọ́wọ́ wọn, wala yunfiqunaha fi sabilillah, wọn à ná sójú ọ̀nà tọ́lọ́wọ́n bá Allah, wọn à yọ ẹ̀tọ́ Ọlọ́wọ́n bá Allah ń bẹ, wọn à yọ zaka tó yẹ kí wọ́n yọ ń bẹ. Wọ́n kàn ń kójọ ní mílíọ̀nù 10, ó di 30, ó di 40, bí ó ṣe máa pọ̀ sí lọ́kàn o, àti yọ ẹ̀tọ́ Ọlọ́wọ́n bá Allah ń bẹ kò ká, kò tiẹ̀ ronú lórí ẹ̀. Ọlọ́wọ́n bá Allah ní fabashiruhum, fún wọn ní ìró ìrẹ́ ànábì, fún wọn ní ìró bí adhabin alim, ìpè ìyà tó le, ìyà gidi, ìyà ẹlẹ́ta èrò ń bẹ fún wọn. Ńgbà tá a ṣàrísìkí fún wọn, akó góòlù fún wọn, akó fàdákà fún wọn, owó ń bẹ lọ́wọ́ wọn, akó ìkẹ́ tì wọn, ìkẹ́ ń bẹ lọ́dọ̀ wọn, lẹ́yìn ṣe mímọ̀ ṣe wọn, kì í ṣe ọgbọ́n orí wọn, àwa la máa mà ṣàánú wọn, àwa kó àrísìkí yìí tì wọn. Wala yunfiqunaha fi sabilillah. Àwa làwọn gbọ́n. Ṣé o gbọ́n tọ́lọ́run tó kó àrísìkí tì ọ́ ni? Ṣé mímọ̀ ṣe tiẹ̀ ni? Ọlọ́run Ọba Allah ló wù ló kó àrísìkí tì ọ́, ọ̀wá ń lọ ọgbọ́njọ́ lọ́n lọ, ọ̀wá yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah ń bẹ́ẹ̀. Ọlọ́run ní fabashiruhum bi adhabin alim. Ìrẹ́ ànábì, fún wọn ní ìró dùnú pé ìyà gidi ń retí wọn. Bọ́lọ́mbà tí wàá gbé ìyà lórí ìdájọ́ kan, eléyìí túmọ̀ sí pé ìdájọ́ yẹn jẹ́ ọ̀ranyàn. Ntọ́lọ́mbà ti gbé ìyà lé lórí òun pé bọ́ọ̀ bá ṣe ìyà ní fún ọ, àbí tọ́ ọ bá ṣe ń ta ní ọ má ṣe, ìjìyà yìí ó máa jẹ́ tiẹ̀. Eléyìí túmọ̀ sí pé nǹkan yẹn jẹ́ ọ̀ranyàn tá a gbọ́dọ̀ ṣe. Eléyìí la gbọ́ yé pé bọ́ ọ bá ní góòlù, àbọ̀ ní fàdákà, àbọ̀ ní owó lọ́wọ́, náírà lọ́lọ́run kó tì ọ́ ní, sẹ́fà ní, dọ́là ní, yúrò ní, pásítàlì ní, ìtọ́lọ́run kó tì ọ́, yóò wò kó tì ọ́ lówó tí wọ́n náà máa pé owó rèé tẹ̀ ń ná nínú ìlú yín. Ó gbọ́dọ̀ yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah níbẹ̀. Tábàtú lọ wọnú súnà Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Anábì ní ma min sahibi dhahabin wala fiddatin la yu'addi minha haqqaha illa idha kana yawma al-qiyamah suffihat lahu safahun min nar. Ẹni tá a kó góòlù tì, àbá kó fàdákà tì, àbá kó owó sí lọ́dọ̀, owó wà lọ́wọ́ ẹ̀, owó tí wọ́n ná lu wọn àbí lu míì, owó ń bẹ lọ́wọ́ ẹ̀. Wala yu'addi minha haqqaha, tí ò yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah nínú ẹ̀, illa idha kana yawma al-qiyamati suffihat lahu safahu min nar. Irú ẹni bẹ́ẹ̀, inú iná ni ó parí ọ̀rọ̀ ara ẹ̀ sí. Á mú, á wá wé, á so ẹ̀yìn ẹ̀ pẹ̀lú ara ẹ̀, gbogbo ara ẹ̀ á wá so papọ̀, làá jù sínú iná. Inú iná ni ó gbẹ̀yìn ẹ̀, ibẹ̀ ni ó ti rojú ara ẹ̀. Kullama barudat u'idat alayhi fi yawmi kana miqdaru 50,000 sana. Bàbá sọ sínú iná tán, tí iná yìí wá kú, á tún dáná sí i tí ó máa wá jó, yóò máa wá jó, yóò máa jìyà nínú iná yìí hatta yaqdiya Allahu bayna al-ibad, títí tí Ọlọ́ọ̀bá Allah fi dájọ́. Ìwọ tọ́lọ́ ń kówó tì í, tọ́ ń rò bí ipò ọgbọ́n, èló náà ní ọyọ́ nú ẹ̀, gbogbo owó tó wà lọ́wọ́ rẹ̀ bá Tọ́lọ́hun kó kẹ́ tí ọ tí wọ́n gan ò tiẹ̀ mọye tọ́ ọ ní má. Ẹlòmíì Ọlọ́run kẹ́ débi pé bábá ní èló lówó rẹ kò tiẹ̀ mọye ẹ̀. Ṣùgbọ́n láti yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah fún ó ní lára. Ànábì ní bọ́ọ̀ bá tú bá tọ̀ ronú pìwàdà, inú iná lọ parí ẹ̀ sí. Àwọn fìtínà oríṣiríṣi sì ni ó máa bá ọ láyé, látàyé lọ́ọ́ ti máa kàdánwò rẹ̀. Tẹ̀bárò lówó mi tán ní ẹrù rẹ̀ ti ń bọ̀, gbogbo ẹ̀ ló tẹ̀rì sínú omi, ilé rẹ̀ ti ń bẹ ń bí, gbogbo ẹ̀ jóná. Ó yọ zaka owó rẹ̀ lọ́lọ́run yọ zaka rẹ̀ fúnra rẹ̀ o. Gbàtọ́ yọ zaka owó rẹ̀, Ọlọ́run bá Allah sì yọ ọ́ fúnra ẹ̀. Bọ́lọ́run bá yọ zaka owó rẹ̀ fúnra rẹ̀ tọ́ yọ fọlọ́run, agbára rẹ̀ ò ní ká o. Àbámà wàhálà fìtínà lọ́ọ́ máa bá ń bẹ̀. Àfikọ́ gbà fọlọ́run kọ́ sí yọ ẹ̀tọ́ Ọlọ́run bá Allah fún. Àwọn olùmọ̀lápapọ̀ wọ́n kó jọ yí pé ká fi zahabi àti fídọ̀ àbí owó ká yọ zaka nú ẹ̀, ọ̀ranyàn ẹ̀sìn ni. Ọ̀ranyàn ẹ̀sìn ó ní pé ká yọ zaka nú owó tọ́lọ́mbá kó tì ọ́ lọ́dọ̀. À ń bọ̀ wá bí májẹ̀mú. Bọ́lọ́mbá ti kówó tì ọ́ lọ́dọ̀ tí wọ́n náà rí pé àà Ọlọ́run kẹ́ ọ. Bọ́ ṣe ní náírà lọ́wọ́ ló tún ní sẹ́fà dọ́là tó ń bẹ ní kíá rẹ̀ ṣe kékeré, ìkẹ́ Ọlọ́run ni, kì í ṣe mímọ̀ ṣe rẹ̀. Ẹni tó ní làákàyè jù ọ lọ, tó gbọ́n jù ọ lọ, tó mọ̀yàn jù ọ lọ, onírú ẹ̀. Gbàtọ́lọ́run wá kò tí ọ sọ̀rọ̀ ní more fọlọ́. Nínú mímore fọlọ́ ní kó yọ ẹ̀tọ́ Ọlọ́run bá Allah fún, kó yọ fáwọn tọ́lọ̀ ní ayọ̀ fún owó tọ́lọ̀ ní ọyọ yìí. Ọlọ́run ò bùkátà rẹ̀ lọ́dọ̀ rẹ̀. Kí lọ́lọ́run fẹ́ fi ṣe? Ọlọ́run ní ó yọ zaka, kí ni ó fi zaka ṣe? Tí Ọlọ́run fẹ́ jẹun ní ó nídìí owó lọ́dọ̀ rẹ̀ ni? Ọlọ́run ò nídìí ẹ, oríire tiẹ̀ lọ́lọ́run pè ọ́ sí. Bí o iṣẹ́ rẹ ó ṣe máa gòkè sí, bálùbáríkà ó ṣe máa wà nú owó rẹ, bówó rẹ ó ṣe máa tọ́rí kẹ́ láyé ń bí, tọ́rí kẹ́ ní gbangba àlìkìyàmà lọ́lọ́run pè ọ́ sí. Kì í ṣe pé bóyá Ọlọ́run ọba Allah ń fẹ́ nǹkan ṣe pẹ̀lú owó rẹ̀. A lè máa wá bira wa pé kí wá ní òdiwọ̀n iye tí zaka wọ̀, owó wo lèèyàn ní tá a fi mọ̀ pé àà ó ti wá wọ zaka, owó mi yìí zaka ti wọnú ẹ̀. Àsìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, zahabu lọ́dọ̀ tiwọn tá a mọ̀ sí gold àti fídọ̀ lọ́dọ̀ Ànábì wa, lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n máa ń ṣí pẹ̀lú 20 dinar. Zahab yóò máa jẹ́ 20 dinar. Ó tún máa pé 20 dinar yẹn tá a máa sí dinar, owó kan ni. Bó bá ti wá ń pé 20 lọ́dọ̀ rẹ̀, kó mọ̀ pé owó yìí lásìkò tí wọ́n ní value tó ní, bó ṣe níye lórí nígbà náà, value tó ní nígbà náà, ọ gbọ́dọ̀ mọ̀ pé iye tó yọ ń bẹ̀, owó yẹn yóò pé 20 dinar, 20 dinar. Bó bá ti pé 20 ní dinar, ó yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah ń bẹ̀. 20 dinar láti bí zahab, ìyẹn jẹ́ 200 dirham lówó tí wọ́n ń lò lásìkò náà. Tó bá ti ń pé 200 dirham lówó táwọn ń lò ń gbà yẹn, ó lọ yọ zaka ẹ̀. So tá a bá wá ń sọ nípa 20 dinar, a bá ń sọ pa mi'atan dirham, ipe mi'ata dirham, 200 dirham lásìkò tiwa yìí ń ṣe déédéé níbi dinar tá a mọ̀ sí ti góòlù. Ó túmọ̀ pé bẹ́ẹ̀ yẹn bá ní góòlù títí ń tó 85 gram, góòlù tó ní tó ti ń wọ 85 gram, 85 gram, bó bá ti ní góòlù tí ń wọ 85 gram, àbí owó tó ní tí ń ṣe déédéé iye tí wọ́n fi ń ta 85 gram lásìkò tí zaka wọ owó rẹ̀. A padà ṣàlàyé gbogbo ẹ̀ fúnra wa ní yékéyéké pẹ̀lú ògo Ọlọ́run Ọba subhanahu wa ta'ala.
Tó bá di pé 85 gram ní zahab tàmásí góòlù, góòlù ẹ bá ti wọ̀ bẹ́ẹ̀, àbówó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ń ṣe déédéé owó tí wọ́n fi ń ta góòlù tó wọ 85, 85 gram sókè, kọ́ ọ mọ̀ pé zakati wọ owó rẹ̀ bá a bá wo góòlù pẹ̀lú ẹ̀. Tó yẹ pé góòlù la fi wo owó yẹn, yóò máa jẹ́ 85 gram, 85 gram, 85 gram la fi wo wípé ṣọwọ́ rẹ ti tó iye tí wọ́n ń ta 85 gram lọ́jọ́ tí zaka wọ owó rẹ̀. Ṣùgbọ́n tó bá já sí pé fídọ̀ ni, tó bá já sí pé fàdákà ni, á wo èló ni wọ́n fi ń ta 585, 95, 595 gram, 595 gram, 595 gram, èló ni wọ́n fi ń ta ní ti fi dọ̀ owó rẹ̀. Tá a bá gbé sórí iye tá fi ń ta 595 gram níjọ́ tí zaka wọ owó rẹ̀, àmọ́ pẹ̀tọ́ owó rẹ̀ zaka ti wọnú ẹ̀. Bá a bá fi ojú fídọ̀ tá a bá fi wò ó, túmọ̀ sí pé bákan méjì ó ní ìmọ̀ ká fojú góòlù ká fi wò ó, àbí ká fojú fídọ̀ ká fi wò ó. Bọ́ ọ bá ní góòlù lọ́wọ́ tó ti ń lọ bí 85, 85 gram, àbí owó tó ń ṣe déédéé iye tó fi ń ta 85 gram tá a máa sí 85 gram, kọ́ ọ mọ̀ pé zakati wọ owó rẹ̀. Bẹ́ẹ̀ náà ni tó o bá ní fàdákà tí gíráàmù ẹ̀ ń ṣe déédéé 595 gram, tá a mọ̀ sí 595 gram, bọ́ ọ bá ní fàdákà tí ń ṣe déédéé ẹ̀, àbí owó tó já sí pé ń ṣe déédéé iye tí wọ́n ń ta fàdákà tó tó 595 gram, kó mọ̀ pé zaka ó ti wọnú owó rẹ̀. Báwo la ṣe wá ń yọ? Èló la ń yọ nú ẹ̀? Ọ̀nà wo la ń gbà fi yọ? Báwo la ṣe ń ṣèṣirò rẹ̀? Àwọn owó tiwa tá ń lò ní Benin, èló ló jẹ́? Owó tá ń lò Nàìjíríà, èló ló jẹ́? Owó tá ń lò l'Amẹ́ríkà, dọ́là, èló ló jẹ́? Ní euro ńkọ́, èló ló jẹ́? Pásítálì ńkọ́, èló ni? Àlàyé rẹ̀ ń bọ̀ níbi apá kejì ìdánilẹ́kọ̀ọ́ wa. Kọ́lá ọba Allah kó jẹ́ kí a ní àgbọ́yé ẹ̀sìn jù báyìí lọ, ká sì lékún lẹ́sìn, ká lékún ní ìmánì. À ń padà bọ̀ lẹ́yìn ìsinmi díẹ̀ bí idhnillahi ta'ala.
Ká kẹ́kọ̀ọ́ ní ọmọdé wípé kí alala sínú òkúta ni. Òótọ́ ọ̀rọ̀ mọ̀ ni, àmọ́ èyí ń fún túmọ̀ wípé àgbàlagbà gan kò lẹ́tọ̀ọ́ láti lè kẹ́kọ̀ọ́. Tí Ọlọ́wọ́n bá wípé àníyàn rẹ̀ dáa, Ọlọ́wọ́n bá ti lè ní kó kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ fún ọba àsìkò díẹ̀. Àgbàlagbà ò sì gbọdọ̀ tijú láti jókòó pẹ̀lú àwọn ọmọ kéékèèké láyè ibi tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́. Mujahid ń sọ fún wa wípé ẹni tí ń tijú àti olùgbéraga ò lè kẹ́kọ̀ọ́. Ibùnú Jawzi mọ̀ ní òun àtọmọ rẹ̀ ni wọ́n jọ kọ́ ẹ̀kọ́ Alukur'ani, Kùránì kékeré ọ̀nà 10 tá ń gbà kí wọ́n jọ kọ́ ni, ó sì ti di ọmọ 80 ọdún. Àwọn sábẹ́ Ànábì wa Muhammad, àgbàlagbà ní gbogbo wọn nígbà tí wọ́n fi ń kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àánú àwọn àgbà alfa nínú Islam, àgbàlagbà ni wọ́n fi kẹ́kọ̀ọ́. Ibn Hazm ní alẹ́ Ibn Salamu ní gbogbo àwọn eléyìí wọ́n ti dàgbà. Àgbàlagbà kan ṣe ìbéèrè wípé ǹjẹ́ pọ̀ lọ́jọ́ eré mi mo tún lè kẹ́kọ̀ọ́ báyìí? Wọ́n sọ fún wípé kó o kú lẹ́ni tí ń wá mímọ̀ ó lóore fún ọ ju wípé kó o kú pẹ̀lú àìmọ̀. Kí àgbàlagbà tọmọdé káwọn méjì ó sì mọ̀ wípé lẹ́kùn ìwà mímọ̀ ń bẹ ń ṣíṣí o títí àlùkìyámọ̀ ọmọ òfin dé. Ọlọ́run bá sọ fún anú Alukurani wípé gbogbo ẹni bá ti lè ṣe ìgbìyànjú sérí ọ̀nà àwa Ọlọ́run ọba o, Ọlọ́run ọba ó ti ṣèlérí wípé òun máa bẹ pẹ̀lú gbogbo àwọn ẹni tó bá ṣiṣẹ́ rẹ̀.
Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV.
Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Lẹ́yìn ìgbà tí a ti mọ̀ pé ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah ó ní ká yọ zaka owó wa, tá a sì mọ̀ pé iye tá a gbọ́dọ̀ yọ owó tí zaka wọ̀, òun lowó tí bá ti ń ṣe déédéé iye tí wọ́n fi ń ta 85 gram góòlù, tá a mọ̀ sí 85 gram góòlù, àbí owó tí wọ́n fi ń ta fàdákà tí ń ṣe déédéé 595 gram. Eléyìí làwọn fi wá ṣèwádìí ẹ̀ lọ́dọ̀ tiwa níbẹ̀ náà ń bí iye tí wọ́n fi ń ta góòlù nísìnyí. A mọ̀ pé àwọn góòlù náà dáa jura wọn lọ. A rí gram mi, góòlù mi lónìí, iye tá fi ń ta lónìí, gíráàmù kan ṣe déédéé 37 000, 37 000. Èyí tó tún kéré sí i, ó ń ṣe déédéé 33 000 ní gíráàmù kan. Èyí tó kéré sí i, ó ń ṣe déédéé 32 000 ní gíráàmù kan. Èyí tó wá kéré pátápátá, ó ń ṣe déédéé 27 000, 27 000 ní gíráàmù. Ó túmọ̀ sí pé àwa Benin ń bí, àbáwa ìlú tá a ná sẹ́fà, Benin ni, Niger ni, Burkina ni, Mali, Togo, àwa tá a bá ná tó yẹ pé sẹ́fà là ń ná, gíráàmù kan góòlù nísìn níyì tó kéré jù, kámú yìí tó kéré jù, ó ń ṣe déédéé 27 000. Ká ní 27 000 ó ní gíráàmù kan. 27 000 yìí, bàbá wa ṣí lọ́nà 85, torí à ń sọ fúnra wa pé owó tọ́ ni yóò máa ṣe déédéé iye tí wọ́n ń ta 85 gram tó jẹ́ góòlù. Gbà tó wá já sí pé gíráàmù kan góòlù níbẹ̀ náà àbí láwọn àlùtà tí ń lo sẹ́fà, ó ń ṣe déédéé 27 000. Bàbá wa ṣí 27 000 lórí 85, yóò máa fún wa ní owó tí ń jẹ́ 2 359 000, 2 359 000. Ó tún wá pé mílíọ̀nù 2 359, mílíọ̀nù 2 àtọgọ́rùn mẹ́ta lé. Bọ́ ọ bá ti wá ní mílíọ̀nù 2 lọ́wọ́, ìwọ tó o bá ti lówó títí ń lọ bíi mílíọ̀nù 2 ó lé sókè bẹ́ẹ̀, ọmọ pé zaka ti wọ owó rẹ o. Ẹ̀tọ́ ọlọ́ọ̀bá Allah gbọ́dọ̀ yọ, ẹ̀tọ́ ọlọ́ọ̀bá Allah gbọ́dọ̀ yọ mílíọ̀nù 2, 2 359 000, 2 359 000. Bọ́ ọ bá ti ní owó tó tó bẹ́ẹ̀ sókè, ẹ̀tọ́ ọlọ́ọ̀bá Allah ti wà ní owó rẹ tó gbọ́dọ̀ yọ o. Èló lọ́wọ́ wa yọ ń bẹ̀? Ọyọ rubu'ul ushr, rubu'ul ushr. Ọ̀dà owó yẹn, ọ̀dà sọ́nà 10. Bọ́ bá da sọ́nà 10, lẹ́yìn yẹn, ìdá kan nínú 10 yẹn, ó wá da sọ́nà mẹ́rin. Ìdá kan mẹ́rin yẹn ní ẹ̀tọ́ Ọlọ́run tó fẹ́ yọ. Irú owó tá a sọ sí pé ní sẹ́fà oúnjẹ 2 359 000, ó túmọ̀ sí pé ìdá kan mẹ́wàá ẹ̀ oúnjẹ 235, 235 900. So 235 000 yìí lọ́ọ́ wá dá sí mẹ́rin, ìdá kan rẹ̀ wá padà wá ń jẹ́ 58 992, ká ní 59 000. Ó túmọ̀ sí pé ìwọ tó bá ti ní owó tó ti ń lọ 2 300 000, Ó fẹ́ yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah níbẹ̀, ó ní 59 000, 59 000 ló fẹ́ yọ ní pẹ̀lú owó sẹ́fà. Tó bá já sí pé góòlù ó lọ fi wo owó rẹ̀ tí zaka wọnú ẹ̀, yóò máa jẹ́ 2 359 000. Iye tó wà yọ ń bẹ̀ yóò máa jẹ́ 58 992, àbí ká ní 59 000. Ó tó yẹ pé 59 000 ló fẹ́ yọ kú ń bẹ̀ lẹ́tọ̀ọ́ Ọlọ́run Ọba Allah tó fẹ́ fáwọn tó yẹ á fún, tó bá já sí pé góòlù la fi wò ó. Ṣùgbọ́n tó bá jẹ́ fàdákà la fi wò ó, iye tí wọ́n ń ta fàdákà ń sin ní gíráàmù kan, ó ń jẹ́ 464, 464, kò pé 500. Gíráàmù fàdákà kan nísìnyí kò pé 500, ó tún yẹ pé 464. Ìyẹn là á wá sí lọ́nà 595, torí pé 464 tá à ń sọ yìí ó ní gíráàmù kan. 464 tá à ń sọ ní sẹ́fà yìí, ó ní wọ́n ń ta gíráàmù fàdákà kan. Owó yìí lọ́ọ́ wá sí lórí 595 lówó ní iye tí fàdákà gbọ́dọ̀ jẹ́ tí zaka ó fi wọnú ẹ̀. Ó tó bẹ pé owó tá a sọ́ọ̀lẹ̀ yìí tó jẹ́ 464 á wá sí lọ́nà 595, yóò máa fún wa ní 276 080, 276 080. Bọ́ba tí wàá ní owó yìí lọ́wọ́ ní ti fàdákà, ó tún máa pé zaka ti wo owó rẹ̀. Bàbá fojú fàdákà wò ó, iye tó wà yọ ń bẹ̀, oúnjẹ 6 902 francs, 6 902 francs, àbí ká ní 7 000. Owó tó o fẹ́ yọ nínú 276 000, o fẹ́ yọ 7 000 ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah fún. Eléyìí fáwa tá a ná owó sẹ́fà, Benin bí ni, Togo ni, Abidjan ni, ibi tá a bá ti ń náwó sẹ́fà, a lè fojú eléyìí wò ó láàfin mọ̀ pé èló ní ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah ti ń bẹ́nu owó wa, èló la gbọ́dọ̀ ní tá a fi yọ. Bó bá jásí pé góòlù, ojú góòlù la fi wò ó, yóò máa jẹ́ 2 359 000. A sì máa yọ 59 000 níbẹ̀, a máa yọ 59 000 níbẹ̀. So ṣùgbọ́n tó bá jásí pé owó fàdákà, ojú fàdákà la fi wò ó, owó rẹ̀ tí zaka wọnú ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ńgbà tó bá ti níbi 276 000 sókè, ọmọ pé zaka ti wọnú owó rẹ̀, ó sì máa yọ 7 000, àbí ká ní 6 902, la fi sọ pé ká ní 7 000, ó máa yọ lẹ́tọ̀ọ́ Ọlọ́run Ọba Allah kó níbi owó rẹ̀. Àwa tá a bá ń wà tá a ná sẹ́fà, bọ́ ṣe fẹ́ ṣìnà. Ẹ̀rọ àwọn ará Nàìjíríà láwọn tá ń ná náírà, gíráàmù góòlù kan lọ́dọ̀ tiwọn, ó ń jẹ́ 27 000 naira, 27 000 naira, 27,000 naira, 27,000 naira. Tó o bá ti ó tún ẹ pé góòlù kan ẹ gíráàmù kan góòlù ní náírà, ó ń jẹ́ 27,000 naira. Tó bá ti wá ń jẹ́ 27,000 naira tó ń jẹ́ gíráàmù kan, ó wá sí lọ́nà 85, ó ní 27,000 naira times 85, ó sí lọ́nà 85, lọ́nà 85. Bọ́bá ti wá sí lọ́nà 85, yóò máa fún ọ ní 2 million 303 naira, 2 million 303 naira òun ni ó máa fún ọ. Ó tó yẹ pé bọ́ọ̀bá ti ní 2 million naira lọ́wọ́, 2 million naira 303, bówó rẹ bá ti ń tó bẹ́ẹ̀, kọ́ ọ mọ̀ pé ó gbọ́dọ̀ yí ọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah fún. Bàbá fojú góòlù bàbá fi wò ó, èló lọ́wọ́ wa yọnu 2 million 303 naira?
Iye tó yọ ń bẹ̀ ó ń jẹ́ 57,585, 57,585 naira, 57,000 naira 585. Ó túmọ̀ sí pé owó tó o fẹ́ yọ níbẹ̀ nù. Bówó rẹ bá ṣe wá ń pọ̀ sí i, bó bá ṣe ń lọ sókè sí i, ọ máa dá gbogbo owó rẹ tó o bá ní pátápátá, ọ máa wá gbé sórí. Tó bá ti rí pé ó ti jù bẹ́ẹ̀ lọ, ọmọ pé zakati wọnú ẹ̀, ọ máa wá pín lórí 40, 40. Gbogbo owó rẹ tó bá ní pátá, ọ máa divide by 40, ọ divide by 40, ọ pín lórí 40. 10 millions lówó tiẹ̀ ní, ọ pín lórí 40. Iye tó bá jẹ́, ọ máa pélé ilẹ̀ tọ́lọ̀. 20 millions lówó tiẹ̀ ní, ọ pín lórí 40. Milliard lọ́lọ́run kó tí ọ ní, ọ pín lórí 40, divisé par 40. Iye tó bá jẹ́ yẹn, ó ń lọ mọ̀ pé ẹ̀tọ́ ọlọ́ọ̀bá ọlọ́tọ̀ gbọ́dọ̀ yọ níbi owó rẹ̀ ni. Àwọn ará Nàìjíríà tán lo náírà dé 2,000,303 naira lówó tí zaka wọ̀ pẹ̀lú góòlù. Owó tó bá ti débẹ̀, ó ti zaka ti wọnú ẹ̀. Iye tá a sì yọ ń bẹ̀ yóò máa jẹ́ 57,585. Ṣùgbọ́n tá a bá fojú fàdákà wò, fàdákà, gram fàdákà kan ní náírà, ó ń jẹ́ 342 naira, 342 naira, 342 naira ó ní fàdákà gíráàmù kan. Eléyìí là wá sí lórí 595 gram, 595 gram. Bàbá wa ṣí tá a ṣí lórí 595 gram, yóò máa fún wa ní 203,000, 203,642, 203,642, 203 642 naira. Ó tó yẹ pé tó bá ti ní 203 000 naira lọ́wọ́, ó máa yọ ẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah ń bẹ pẹ̀lú fàdákà, pẹ̀lú ojúwòye fàdákà. Iye tó máa yọ ń bẹ yóò jẹ́ àpò márùn, 5,000, 5,000 lọ́ọ́ yọ ń bẹ. 5,000 lẹ́tọ́ Ọlọ́run tó yọ ń bẹ. Bó bá ṣe wá ń lọ sókè bẹ́ẹ̀, iye tó bá jẹ́, ó máa ṣí lórí 40, 40 divided by 40. Iye tí ó fún ọ lọ́ọ́ mọ̀ pé iye tó yọ gbogbo owó rẹ tó bá ní. Bó bá ti tayọ iye tá a sọ yìí, ó máa wá pín lórí 40, 40. In tó bá fún ọ, òun lẹ̀tọ́ Ọlọ́run Ọba Allah tó gbọ́dọ̀ yọ nínú owó rẹ̀. Bí ò bá yí ọ, pa àwọn olùmọ̀ tí wọ́n máa ń pa báwo la ṣe ń yọ, sọ iye tí ń bẹ lọ́wọ́ rẹ̀, kán ṣe ìṣirò rẹ̀ fún ọ, kán mọ̀, kán sọ fún ọ pé ẹ̀tọ́ Ọlọ́run ní tó gbọ́dọ̀ yọ fáwọn tọ́lọ́run ní ayọ̀ fún. Ẹ̀rá wa tá a wà nílùú òyìnbó, àwa tá a wà ní Europe, Allemagne la wà ní, Germany ní, France ní, àwọn ìlú òyìnbó tó yẹ pé euro ni wọ́n ń lò, owó kan náà ni wọ́n ń ná, euro ni. Àwọn tí wọ́n bá a bá fẹ́ fi ojú zahab gram zahab kan fi wò ó ń ṣe déédéé 56 euro 32, 56 euro. So ó tún yẹ pé gíráàmù kan jẹ́ 56, 56 euro. Bọ́bá ti ní 56 euro, ìyẹn lọ́ọ́ wá sí lórí 85, ó ṣí lórí 85. Bọ́bá ti ń ṣí lórí 85, yóò máa fún ọ ní 4787. Wọ́tọ́ bá ti ní 4000 euro 787 lẹ́yìn tẹ́ ń bẹ ní Europe, kó mọ̀ pé owó rẹ̀ tọ́ ní zakati wọnú ẹ̀. Bọ́bá ti ní 4787 euro lẹ́yìn tẹ́ ń lo euro nílùú tá ti ń lò ó, ó mọ̀ pé zakati wọ owó rẹ̀.
Iye táwa sọ yìí, ó wá pín lórí 40. Bọ́ bá pín lórí 40, ó tún wá pé ẹ̀tọ́ Ọlọ́run tẹ́ fẹ́ yọ ń bẹ̀ ó ní 119, 119 euro, 119 euro nìkan ló fẹ́ yọnu 4787 ń bẹ lọ́wọ́ rẹ̀. Bàbá fojú zaha, bàbá fi wò, bàbá fojú fídọ̀, bàbá fi wò ó, gíráàmù fídọ̀ kan ní Europe ó jẹ́ 0.71, 0.60, kò tó euro kan. Ó jẹ́ pé 0.71, ìyẹn là á wá sí lọ́nà 595 ló jẹ́ gíráàmù fàdákà tí zaka wọnú ẹ̀, 595. Bàbá wa ṣí yẹn lé lórí, yóò já sí pé owó tá a gbọ́dọ̀ ní lójú wòye fàdákà yóò máa jẹ́ 422 euro. Tá bá ti ní 422 euro lọ́wọ́, a gbọ́dọ̀ yọ zaka ẹ̀ pẹ̀lú ojú wòye fàdákà. Iye èló la wá yọ? 10 euro nìkan la yọ, 10 euro, 10 euro. Ayọ euro 10 nìkan la yọ ń bẹ fáwọn tá a bá ń bẹ nílùú òyìnbó tó yá sí pé ibi tá ti ń lo euro òní. Iye tí zaka wọ̀ ó la ṣàlàyé yìí, iye tá a sì yọ ń bẹ ó la ṣàlàyé fúnra wa yìí. Ẹ̀rọ wa tá ń bẹ l'Amẹ́ríkà tó já sí pé dọ́là làwa ń ná ń bẹ, gíráàmù góòlù kan nísìnyí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń ṣe déédéé 60 55 dollars, 60.55 dollars, 60.55 dollars ní ìtò dáa jù ní góòlù lọ́dọ̀ tiwọn. So owó tá a wá sọ yìí tó já sí pé 60.55 là á wá sí lọ́nà 85. Tá a bá sí lọ́nà 85, yóò máa fún wa ní 5146, 5146. Ó yẹ pé 5000 dollars 146, 5146 dollars. Bọ́ba ti ní 5146 dollars dọ́là, kọ́ ọ mọ̀ pé ẹ̀tọ́ ọlọ́wọ́ bá Allah ti wọnú owó rẹ̀. Èló làwọn ayọ̀ ń bẹ̀? Ọyọ $128 ń bẹ̀, $128 lọ́yọ̀ ń bẹ̀, $128 ó lọ́yọ̀ ń bẹ̀. Tó bá jẹ́ ojú wòye ẹ̀ góòlù la fi wo ó nìyẹn. Tó bá jẹ́ ojú wòye fàdákà òun la fi wo láwa tá ń bẹ l'Amẹ́ríkà, gíráàmù fàdákà kan ó ń jẹ́ 0.76, 0.76, kò tó dọ́là kan. Ìyẹn là wá sí lọ́nà 595, 595. A sọ pé 0.76 times 595 yóò máa fún wa ní 452, yóò máa fún wa ní 452. Ó sọ pé bọ́bá ti ní $452 lọ́wọ́ lójú wòye fàdákà, zakati owó rẹ̀, iye tó sì yọ ń bẹ̀ wọ́n ní $11, 11 dollar, $11 lọ́yọ̀ ń bẹ̀, $11 ó lẹ̀ tọ́ lọ́wọ́ bá Allah tó yọ ń bẹ̀. Fáwọn tá ń bẹ ní Britania, àwọn tá ń bẹ ní England, Britain, tá a bá fẹ́ wo gíráàmù góòlù kan, yóò máa jẹ́ tá a ná, àwa tá a ná pásítẹ̀lì nìyẹn o, jùnẹ́ Israeli, àwa tá a ná pásítẹ̀lì lówó tí wọ́n ná ní Britain, British, àwọn England, yóò máa jẹ́ 49.73 pound sterling. Owó wọn tó gíráàmù kan ó máa jẹ́ 49, 49 owó wọn, 49 owó wọn. So ìyẹn lọ́wọ́ wá sí lọ́nà 85, yóò máa ṣe déédéé 4227.
Ó tún mọ̀ pé bọ́ bá ti ní 4225 pound sterling, tí yẹn bá ti ń bẹ lọ́wọ́ rẹ̀, zakati wọ owó rẹ̀. Iye tó wà yọ ń bẹ̀ òní 105, 105 pound sterling, 105 pound sterling lọ́yọ̀ ń bẹ̀. Bàbá fojú wo iye góòlù tá a bá fi wò ó, ṣùgbọ́n tá a bá fojú wo iye fàdákà bàbá fi wò ó, gíráàmù kan ti fàdákà ó ń ṣe déédéé 0.63. Gíráàmù kan 0.63. Tá a bá wá ṣí lọ́nà 595, yóò máa ṣe déédéé 374. Tó bá ti ní 374 pound sterling, owó tí wọ́n ń ná ní England lọ́wọ́ rẹ̀, ó mọ̀ pé lójú wòye ti fàdákà, zakati owó rẹ̀. Iye tó sì yọ ń bẹ̀, òun náà ní 9 pound sterling, pound sterling 9 lọ́yọ̀ ń bẹ̀ ní ẹ̀tọ́ tọ́lọ́wọ́ Allah tó fẹ́ fún àwọn tó yẹ ọ fún. So gbogbo eléyìí tá a ṣàlàyé fúnra wa yìí pẹ̀lú àwọn owó yìí, iye tí owó wọ̀ tó kéré jù tá a mọ̀ pé owó wa tó bá ti níye yìí ní góòlù ni àbí ní fàdákà, ká mọ̀ pé zakati wọ owó wa, sì gbọ́dọ̀ yọ lẹ́tọ̀ọ́ ọba Allah fún. Àlàyé kan wá ń bẹ tó yẹ ká ṣe fúnra wa. Ọlọ́ọ̀bá Allah ní walladhina yaknizuna adh-dhahaba wal-fiddata wala yunfiqunaha fi sabilillah. Àwọn tán ní góòlù àbówó tó ń ṣe déédéé góòlù tí zaka wọ̀, àbáwọn tó ní fàdákà àbówó tó ṣe déédéé owó fàdákà tí zaka wọ̀, wala yunfiqunaha fi sabilillah, tí wọ́n wá yọ sójú ọ̀nà tọ́lọ́ọ̀bá Allah, fabashiruhum bi adhabin alim. Ọlọ́ọ̀bá Allah ní ìyà tó lé ìbẹ fúnra àwọn èèyàn bẹ́ẹ̀. Tá a bá wá wo iye tí zaka wọ̀ pẹ̀lú fàdákà, a rí pé owó náà ń kéré púpọ̀. Níbẹ̀ náà wá ń bí sìn alẹ́ tó bá ti ní 276 000, 276 000, tó bá ti ní, zakati wọ owó ẹ̀ lójú wòye fàdákà, yóò sì yọ 6 000, yóò yọ 7 000 ńbẹ, àní yóò yọ 6 902, ìyẹn ni pé yóò yọ 7 000 ńbẹ. So ibi táwa ń lọ ni pé ká fi ojú góòlù fi wò ó, òun ni ó bá ìrọ̀rùn wájú láwùjọ wa, torí ẹni tó ní 276 000, ṣá lè pè lólówó láwùjọ wa? Ẹni tó ní 276 000, ṣólówó ni? Kìí ṣolówó. Èló ni 276 000? Kìí ṣolówó. Kódà bó ń bá yọ 7 000 náà tó yọ ní ìtẹ́ àkàfúrà tó yẹ ó yọ, ó tún lè padà bùkátà owó pàápàá tí yóò já sí pé ó tún lè yọ zaka fún. Ló fi já sí pé àrínú àwọn olùmọ̀tá ní àtowó náà kéré o àti ò kéré o, lópin ìgbà tí Islam ti ní a lè lo fídọ̀ náà fi wò ó, iye ó wò ó jẹ́, ó gbọ́dọ̀ yọ ẹ̀tọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Bó bá bùkátà owó, wọ́n lè yọ zaka fóun náà. Ó túmọ̀ sí pé òun náà ò tí ì kúrò nínú agbo àwọn olòṣì. Ẹni tó ń tọ́ ta fi fàdákà wo owó ẹ̀, táwa ní zaka ti wọ owó ẹ̀, olòṣì ló náà. Zaka sì ní Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní tukhadhu min agniyaihim wa turaddu ala fuqaraihim. Ọ̀dọ̀ olówó la ti ń gba zaka, olówó ní yọ zaka. So ẹni tó bá wà ní 276 000, ṣá lè pè lólówó? Ló fi já sí pé ibi táwa dúró sí, tọ́pọ̀lọpọ̀ àwọn olùmọ̀mí sọ ò ní pé ká fi góòlù fi wò ó, ká fi góòlù fi wò ó, òní yóò fi ní ìbámu kójólówó yẹn yóò fi kún tó. So lásìkò Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, fàdákà ó ní iye lórí púpọ̀ lásìkò tiẹ̀, ṣùgbọ́n nísìn fàdákà ò jẹ́ nǹkan kan, kò níye lórí rárá.
So bàbá ń wò ó tá a fi wọ́n á rí i pé ẹni tá a ní kó yọ zaka pẹ̀lú fàdákà gan ó lọ sí ní. Torí bẹ́ẹ̀ ni ó fi já sí pé ká wo ti góòlù láwùjọ wa láàfin mọ̀ pé olówó lẹni báyìí. Ẹni tó bá ti ní 2 millions 300, àṣírí tiẹ̀ náà ń bò, olówó náà ni. Ẹ̀ òun náà olówó ni, yóò yọ ń bẹ̀. Iye tó sì yọ yóò máa jẹ́ dédé 59 000 ní owó sẹ́fà tí wọ́n ń bí. So àwọn májẹ̀mú tí ó sì fi yọ ó ní pé kó já sí pé owó rẹ̀ tó yẹ tá a sọ yìí, tí ọdún kan sì ti yíká ẹ̀, ọdún kan ti yíká ẹ̀, ọdún kan ti pé lórí ẹ̀. Ìgbà tó lówó yìí, ọdún kan lọ lórí ẹ̀, owó yìí ò dínkù, ó ń lékún ni, yóò yọ. Tá a sì rí pé mùsùlùmí ni, tó sì jọmọlúàbí, tó sì já sí pé owó tá à ń sọ yìí, 2 millions 300 tá à ń wí, owó tiẹ̀ ni, kì í ṣowó olówó. Owó tiẹ̀ gẹ́gẹ́ ni, kì í ṣowó tóun àtẹnìkan jọ ni. Kárí pé alimilkiyatu tamma, kó jẹ́ tiẹ̀ ni. So nínú májẹ̀mú náà ó ní pé kó jẹ́ mùsùlùmí, kó jẹ́ ọmọlúàbí, kó já sí pé owó tiẹ̀ ni, kì í ṣowó olówó, kó sì já sí pé ọdún kan ti yí lé lórí. So nínú àwọn májẹ̀mú táwọn olùmọ̀mí tún sọ, ó ní kó já sí pé kò jẹ gbèsè, kò sí gbèsè lọ́rùn rẹ̀, kò sí gbèsè lọ́rùn rẹ̀. Tí ò bá ti sí gbèsè lọ́rùn rẹ̀, yóò san, yóò yọ zaka. Ṣùgbọ́n ká sọ pé yẹn ní 2 millions 300 000, ó sì jẹ gbèsè 1 million 300, a rí i pé 2 millions 300 000 tó lóun ní yìí kì í ṣòwò rẹ̀, owó tiẹ̀ ń bẹ ní 1 million, torí pé gbogbo owó tí ń sọ pé owó tòun yìí, owó olówó, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ń bẹ ń bẹ. Èyí tá a sì yọ zaka ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ owó tiwa, ó là á yọ zaka ẹ̀. Torí àsìkò, gbogbo ntọ́lọ́ ń bá ṣe fún ọ, zaka owó rẹ̀ yọ. Bọ́ọ̀ bá yọ, bọ́lọ̀ ń bá yọ zaka rẹ̀ fúnra rẹ̀, agbára rẹ̀ ò ní ká o. Àwa tá a sì ń lo sẹ́fà, iye tá a yọ pẹ̀lú góòlù, ó jẹ́ 2 millions. Owó wa tó a wò pé zaka ti wọnú ẹ̀, ó jẹ́ 2 359 000. Iye tá a sì yọ ń bẹ̀, ó ní 59 000 péré la yọ ń bẹ̀. So láwa tá ń bẹ ní Benin, àwa tá a wà ní Nàìjíríà, iye tó wọ́ wa yóò máa jẹ́ 2,000,303 naira. A sì máa yọ 57,000 ń bẹ̀ lẹ́tọ̀ọ́ ọba Allah. Bówó yẹn bá ṣe wá pọ̀ sí, òun náà là á máa pè lórí current. Bówó yẹn bá ṣe pọ̀ sí, á pè lórí 40. Iye tó bá fún wa, òun là á fi yọ zaka ẹ̀. Iye tá bá wá ń ta góòlù níjọ́ níjọ́ tí zaka wọ owó wa, òun là á wò, kì í ṣe pé ọjọ́ mi là á máa wò. Iye tá a sì ọdún tá a sì ń wò ní oṣù ojú ọ̀run, oṣù ojú ọ̀run là ń wò. Tọrọpọlọpọ yóò máa ní January lòún yọ tọdún tó lọ, January lòún lè, January ṣe tiẹ̀, Muharram, Sọfar òun lọ́ọ́ yọ. Bọ́bá ti rí pé yóò dàrú sí ọ lójú, máa yọ zaka ẹ lásìkò Ramadan. Ọlọ́run bá Allah ó jẹ́ ká ní àgbọ́yé sí ju báyìí lọ. Eléyìí tá a sọ yìí, àwa tá a sọ, Ọlọ́run jọ wúlò fún wa. Ẹ̀yin tá a sọ fún, Ọlọ́run jọ wúlò fún wa. Àtàwọn àtẹ̀yìn bá ṣe ń wúra wa láyé ń bí, tá ń gbọ́ra wa láyé ń bí, kọ́lọ́run bá Allah kó jẹ́ kí a máa gbọ́ra wa ń bẹ̀ ní ọgbà àlùjánnà. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.